Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ètò jẹ́ kí n jẹ́ kó pẹ́ bẹ́ẹ̀ yẹn nítorí aláṣẹ Kẹ́rà TV tó wà wájú ẹ o. Aláṣẹ Kẹ́rà TV tí mo rí ẹ ló jẹ́ kí n fi ẹ́ lẹ̀ díje Kánò fún tó ṣe yẹn. Ẹ jẹ́ kí aláṣẹ Kẹ́rà TV kí wọ́n yọjú sí wa bí. Aláṣẹ Kẹ́rà TV, ẹ yọjú sí wa. Now,
Ọ̀túnba Ṣẹ́gun.
Orin tí kìíní kọ yẹn. Bọ̀bọ̀ tó wà ní Kòròdú, alágbe tó sọ pé ẹ ibi tí a ti padà lọ́jà, wọ́n ti já pàǹpà, wọ́n ti já pàǹpà twins, wọ́n ti já pàǹpà wọ́n ti já pàǹpà lọ́wọ́ ẹ lọ. Ọ́nìgìlò ti dé.
DJ Real.
Olùsí.
DJ Real ó máa ń
Aláṣẹ Ọ́nìgìlò wọ́n ti dé. Sake Sake ọmọ nílẹ̀ gbàgbẹ́, ọmọ nílẹ̀ gbàgbẹ́. DJ, thank you. DJ, this time around, this time around. Thank you now. Thank you now. Shola, no, Shola, no, Shola, no. No. The DJs, for now, please, thank you. Thank you.
Màá bí méjì ṣépè fún yín o. Ẹ má bínú ọmọ mi ẹ̀gbọ́n.
Ah, Honey Glow.
Honey Glow.
Ah, ọmọ bọ̀ tí kò yìí.
Ah, ọmọ bọ̀ tí ní.
Ṣé àwọn olóṣì lọ fọ sí tọmọlọmọ lọ fọ wọn lọ fọ náà mọ́tò ẹ̀. Èkó yìí, this Lagos is a very rascal place o.
Ẹ nà ó.
Wọ́n máa lo mọ́tò ní 20 years l'Amẹ́ríkà, wọ́n á gbé dé Tókunbọ̀, wọ́n á ní no dent, no scratch.
Àwa máa
Tí wọ́n bá bí ẹ̀dá gbé lọ Mushin lẹ́ẹ̀mejì.
Àbóṣòdì.
Ibi Ibi ilẹ̀kùn náà máa ti kọlù ẹ́.
Mọ́mí ẹ̀dùn.
Yes, aláṣẹ Kẹ́rà TV dà. Liz Da Silva In the building.
in the building. Òbẹ́bí ni ọmọ tó.
Àwọn Nollywood tí a bá tún rí.
Seliat.
Seliat dà.
Pẹ̀lú ọkọ ẹ̀ in the building. Wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ ọdún Adékọ́lá.
Seliat láwùn but ọkọ ẹ̀ lawọ́.
Seliat.
Ojú ẹ̀ mo ń sọ ìnà sẹ́ni mi ò ṣeré.
Wọ́n sọ lẹ́yìn náà.
Seliat láwùn.
Àlọ́ ní à.
Bọ́kọ ẹ̀ lawọ́.
Ó introduce sọkọ ọkọ mi wá ní I know you. Ah, stop now. God bless you, brother mi. Ẹ̀yin náà yọ ọkọ lẹ́ran. Ẹ má ronú bí ẹ jẹun ẹ mú.
Àǹtí wa lálùbáríkà. Ọmọ tí wọ́n ń sọ everly young.
You get it.
Torí pé wọ́n lora wọn dáadáa.
Ah, wọn ò bọ́ sọ commercial person.
In the building we have Fathia Balogun. You're welcome, my sister. God bless you.
You are hypertensively welcome.
Bákan náà nínú ilé yìí, a ní one of the Nollywood artists in the house, Tom Dollar. Òun náà wà bí àwọn tí ní Tom ti pẹ́.
Tom Dollar.
Èmi ní
Irọ́ òun ní second bàbá àbèjì tó ìtorí ẹ̀ kò fẹ́.
Èmi ní ẹ fi mílẹ̀.
Wọ́n má lè jùmọ̀ wa o. Àwa lọ́nà gbégbé sí ayé ilé lọ́wọ́ o.
Ṣé o sọ ẹ fílẹ̀ fílẹ̀ èmi?
Ah, màá pè é wò ó. Dìdìrì. Àmọ́ DJ.
Ètò abẹ́ẹ̀kan tó yẹ ká sún sẹ́yìn kalẹ̀ ká máa gbórúkọ yín fúnra yín o.
Thank you, DJ.
DJ, thank you.
Àwọn Afrimac wọ́n.
Ògo táyé rí lára mi. Tí wọ́n fi pè mí lọ́lọ́gbọ̀n ọmọ. Bàbá ṣe yí, ẹ ṣe mo dúpẹ́ o. Wọ́n bá máa pè mí lólófo, ọmọ ṣì máa sọ bẹ́ẹ̀. Bóyá mo ní ṣùkúṣùkú bámbá. Ṣèyí ṣùkúṣùkú bámbá. Ọmọ ṣì mo ní ṣùkúṣùkú bámbá. Ẹni tó bá ń kó bẹ́ẹ̀. Ṣùkúṣùkú bámbá. Ẹni tó bá ń kó bẹ́ẹ̀. Ṣèyí ṣùkúṣùkú bámbá. Ẹni tó bá ń kó bẹ́ẹ̀. Bóyá wá jọjọ wọn bí wọn. Wájú wájú. Ọmọ ṣì tó jíjó Màdìbà bèbí. Queen Màdìbà ló ṣeré lọ́wọ́lọ́wọ́. Bóyá ṣùkúṣùkú bámbá. Ṣùkúṣùkú bámbá. Yéwándé Abíọ́dún tó ń jó lọ́wọ́lọ́wọ́. Bí bọ́ ṣe ìbínú pẹ́ tó tán. Màmá ti ṣe yí bèbí. Ó ṣe Yéwándé, Yéwándé bèbí. Ó pàṣẹ, ó pàṣẹ sẹ́. Ókè ṣó fáìn gan. Ṣó sẹ́ẹ̀sì. Ṣó fáìn gan. Ṣó sẹ́ẹ̀sì. Yéwándé bèbí. Yéwándé bèbí. Yéwándé bèbí. Yéwándé bèbí. Ó sọ̀rọ̀. Ó sọ̀rọ̀. Ó sọ̀rọ̀. Bí mo ṣe ìbínú ké. Ó tà tà ó tà tà.
Ènìyàn wọ́n sọ pé wọ́n ti pẹ́ dé. Wàláì, Ọlọ́run lòun ò pẹ́ rí o. Ó wá fún wọn ní double blessing gangan. Bímbọ́ Godmother tó ń sanwó ẹ̀. Ẹ̀yin gangan proud grandmother. Màmá ti ṣe yìí. Ó yá Bímbọ́ máa ní ògo táyé rí lára mi. Tí wọ́n fi pè mí lólógo ọmọ. Ọlọ́run má jẹ́ kó ṣí lọ́kọ̀ ara mi. Wọ́n má ṣe pè mí lóbólóbó bí mo ṣe máa sọ bẹ́ẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.